Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àákàlẹ́ ní èjì. Ètò yìí mà ti dórí 100 lónìí. Inú wa dùn wípé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ láti bẹ̀rẹ̀ títí di àkókò yìí. Ṣùgbọ́n èèyàn á máa dé ibì kan, á máa dé góńgó kan àti ìpele kan tí ó wí pé ó dìgbére láíláí kan gbá. Bẹ́ẹ̀ ni, ó dìgbére fún ègún, àìsàn, ẹ̀ṣẹ̀ àti ohun búburú gbogbo.
Bẹ́ẹ̀ ni, ètò yìí dé orí 100 lónìí. Iṣẹ́ ìyanu àti ìtúsílẹ̀ wà fún gbogbo wa ní ìlọ́po ìlọ́po lọ́nà 100. Torí náà, jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run báyìí. Gbogbo àìní wa ni Jésù yóò bá pàdé. Àmín.
Ìmúkúrò gbogbo ègún. Nígbà tó bá mú nǹkan kan kúrò, nǹkan tó mú kúrò yẹn kò sí níbẹ̀ mọ́, ó ti lọ, ó sì lọ títí láé nìyẹn. Lálẹ́ yìí, Olúwa yóò mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ẹ̀ṣẹ̀ yẹn kò ní sí nínú ayé rẹ mọ́. Ẹ̀ṣẹ̀ yẹn kò ní nípa lórí rẹ, kò ní tí ọlọ́gbọ̀ngbọ̀n lọ sínú ibi mọ́. Ìyípadà pátápátá, ìyípadà tòkè wá, ìyípadà ní ìhà gbogbo, ìsọdọ̀tun yóò wá sínú ayé rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Ó mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ìkejì, ó mú àìsàn rẹ kúrò. Gbogbo àìsàn rẹ lálẹ́ yìí, wàá kó gbogbo rẹ̀ papọ̀, nítorí pé Kristi kú lórí igi àgbélébùú ní Calvary. Olúwa ó sì ti fi ara rẹ̀, ó ti mú kí ègún rẹ kó wá sórí rẹ̀, kó wá sórí arọ́pò rẹ, kó ró sórí olùgbàlà rẹ, kó wá sórí ìrúbọ tó kàn. Ó ní ó sì ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò, ó ti gbé ẹ̀ṣẹ̀ wa lọ. Gbogbo àìsàn tó ní níbẹ̀ lálẹ́ yìí, Olúwa nítorí tí ó ti ṣe náà yóò gbé gbogbo ẹ̀ṣẹ̀ rẹ lọ lórúkọ Jésù. Àti wípé ohunkóhun tó wù kó jẹ́ ìjìyà nínú ayé rẹ, ó mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò, ó mú àìsàn rẹ kúrò, ó mú ìjìyà rẹ kúrò. Ìjìyà nípa ìmọ̀lára, ìjìyà nípa tara, ìjìyà gẹ́gẹ́ bí ìwọ nìkan tó dáwà tó ń dá jìyà, àti omijé tó ń sun tẹ́nikẹ́ni ò lè nu omijé yẹn nù lálẹ́ yìí, yóò mú gbogbo ìjìyà yẹn kúrò lórúkọ Jésù. Ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ibi, ohun gbogbo tó ní jẹ́ ti èṣù, Olúwa yóò pa gbogbo iṣẹ́ èṣù run nínú ayé rẹ, nínú ọkàn rẹ lálẹ́ yìí. Nínú orin Dáfídì, orin 103, orin 103, mo sì ń kà láti ẹsẹ̀ ìkẹta níbẹ̀. Níbẹ̀ ló sọ fún wa wípé ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ohun tó ṣe nìyí, ìdí tó fi ń pè ọ́ tó fẹ́ ṣe nìyí, títí di gbogbo ìgbà tá a fi dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ yìí jì, wàá máa lọ pẹ̀lú ìdálẹ́bi, wàá máa sá kúrò níwájú Olúwa, wàá máa sá pamọ́ sẹ́yìn igi tàbí kó máa sá pẹ́yìn igbó, wàá máa forí pamọ́ sínú kọ̀rọ̀ kan nínú gbogbo tí Sátánì èṣù tó ti gbìyànjú láti gbìn sínú ọgbà rẹ.
Àbó gbọ́, kò sí ká lọ kábọ̀, Ó di gbére.
Àbí?
A ò ní sá kúrò lọ́dọ̀ Kristi mọ́. Ó di gbére fún ìdálẹ́bi.
Àmín.
Ó di gbére fún ẹ̀ṣẹ̀.
Àmín.
Báyìí à ń kí Jésù káàbọ̀ nípa ìrònúpìwàdà. Èyí mà rẹwà o.
Ṣùgbọ́n bí Kristi ṣe wá, ó wá jáde wá, ó sọ pé mi ni ẹlẹ́bi náà, mo yí padà, ó ronú pìwàdà, mo ké pe Olúwa. Nígbà náà gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, gbogbo àìṣedéédè rẹ, gbogbo ìwà ẹ̀bi rẹ, ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ tó hàn gbangba, ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan, ẹ̀ṣẹ̀ tó ti di bárakú, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá nínú ayé rẹ, Olúwa yóò wí pé a ti dárí rẹ̀ jì ọ́. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì. Ẹ wá wòlé yìí, wòlé yìí, ẹni tí ó tán, ẹ sọ fún mi, ẹni tí ó tán gbogbo àrùn rẹ, gbogbo àrùn lónìí, Olúwa yóò mú kúrò nínú ayé rẹ. Ìrora àti ìjìyà ẹ̀ṣẹ̀, gbogbo eléyìí jẹ́ ara ìgún, yóò di mímú kúrò nínú ayé rẹ. Ìdálóró àti gbogbo ìpọ́njú ti àìsàn, Olúwa yóò mú wọn kúrò báyìí. Ìrora àti ìjìyà tó wà nínú ayé rẹ, Olúwa yóò mú gbogbo rẹ̀ kúrò lórúkọ Jésù. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Ẹ wo ẹsẹ̀ ìkẹrin, ó ní ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun. Èṣù wá, ó fẹ́ jalè, ó fẹ́ pa, ó sì fẹ́ parun. Ṣùgbọ́n Kristi wípé èmi ti dé kí wọn kí ó lè ní ìyè, àní kí wọn kí ó lè ní ní ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà gbogbo ọ̀nà ìparun nínú ayé rẹ, Olúwa yóò gbà wọn dànù. Ẹni tí ó fi ìṣe ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé. Ẹsẹ̀ ìkarùn-ún, ní ẹsẹ̀ ìkarùn-ún, ó ní ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn. Yóò bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Mo ní yóò bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Ó jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó sì lóye léyìí wípé òun ni olùgbàlà, ó sì mọ̀ yìí. Lónìí, òní sì ní ọjọ́ ìgbàlà rẹ, ó sì mọ̀ yìí. Ẹlẹ́ṣẹ̀, ó wá, ó jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ fún olùgbàlà. Lọ́gán tó o bá sì gbàgbọ́ nínú rẹ̀, ó wá di olùgbàlà rẹ. Ìgbàlà náà sì tọ̀ ẹ́ wá ní wákàtí yìí lórúkọ Jésù. Báyìí láti àkókò yìí lọ, ó wá bẹ̀rẹ̀ sí fi ohun dídára tẹ́ ọ lọ́rùn. Bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Ojú rẹ yóò ríran padà. Wàá sọ di ọ̀tun bíi ti idì. Ìgbọ́ràn rẹ yóò padà, nítorí wípé a sọ ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Ayọ̀ ìgbàlà yóò padà, nítorí wípé a sọ ìgbà rẹ di ìgbà ọ̀tun bíi ti idì. Àìmọwọ́mẹsẹ̀ rẹ yóò sì padà. Gbogbo ìdálẹ́bi àtẹ̀yìnwá yóò di mímú kúrò. Ká máa doríkodò, ká máa ní ẹmọ onídàálẹ́bi, mo jẹ́ ní búburú, ìyìn lè ṣe nǹkan kan, ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ sí mi. Gbogbo eléyìí yóò kúrò nínú ayé rẹ lórúkọ Jésù.
Àmín.
Àmín.
Eléyìí lágbára púpọ̀. Àǹfààní nìyí láti kí Jésù káàbọ̀ sínú ayé rẹ. Kò sí àìsàn mọ́, ìwòsàn, àlàáfíà àti ayọ̀ ló kù. Ìránṣẹ́ Ọlọ́run yóò padà wá báyìí láti darí wa sínú ìgbé ayé ọ̀tun àti ọ̀pọ̀ ìbùkún.
Ó fún ọ ní oore ọ̀fẹ́, okun, agbára láti má sì tẹ̀síwájú ní ọ̀nà ibi mọ́. Eléyìí ni ìgbàlà. N ó gbàdúrà fún yín báyìí. Bó ṣe dìde dúró, na ọwọ́ rẹ sókè, wàá sì gba eléyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti finú fíndọ̀ fìjó lóòótọ́ nawọ́ wọn sókè, tí wọ́n dẹ̀ sọ nínú ọkàn wọn, lẹ́nu wọn pé àwọn ò gbégbé ayé ìwà mímọ́, àwọn ò gbégbé ayé òdodo, wọ́n jẹ́ ẹlẹ́bi ní iwájú yín, Olúwa. Wọ́n wá ń yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n wá ń gbójú sókè wo Kristi ti Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ dáríjì wọ́n, kí ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí nínú ọkàn wọn wípé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtẹ̀yìnwá, ìwà àtẹ̀yìnwá, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ ó ti dohun àtijọ́. Ìgbé ayé ọ̀tun kó wọlé wá sínú wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára láti máa lọ kán lọ gbé ìgbé ayé ọ̀tun, ìgbé ayé mímọ́, ìgbé ayé òdodo. Olúwa, ìgbé ayé tó dòmìnira bọ́ kúrò nínú ìdálẹ́bi, ẹ fi fún wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu ìgbàlà yìí múlẹ̀. Ẹ jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé ẹ ti ṣe é. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa gbà yín gbọ́, kí wọ́n sì má mú ọkàn wọn, àfojúsùn wọn kúrò ní ọ̀dọ̀ yín mọ́.
Olúwa, dúpẹ́ fún ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Báyìí rántí wípé Kristi ó ti gbé gbogbo ègún yẹn lọ o, ó ti mú kúrò. Báyìí àwa gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ wípé ègún mi a ti mú kúrò, ẹ̀ṣẹ̀ mi a ti mú kúrò, gbogbo àìpéye inú ayé mi ti lọ. Báyìí Kristi wá dé, ìwòsàn dé, Kristi dé, iṣẹ́ ìyanu dé, Kristi dé, ìdáǹdè dé. Bá a ṣe gbàdúrà ní ìṣọ̀kan, rántí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ń retí pé kí ìwọ kó gba ìmúláradá, kí ìwọ fúnra rẹ ò ń retí nínú ara rẹ pé o fẹ́ gba ìwòsàn. Ọ̀run fúnra rẹ wá ń retí pé kò ní ìmúláradá. Ohun tá a retí ó là ń jẹ́wọ́, ohun tá a sì ń jẹ́wọ́ là ń ré gbà. Ó wà ń bẹ̀ bẹ́ẹ̀. Gbé ọwọ́ rẹ lé orí ara rẹ níbikíbi tí ìṣòro yẹn wà, kó o sì na ọwọ́ kejì sókè. Ojú ẹ fọ́ ni, gbàgbọ́, ojú yẹn yóò là, wàá sì ríran. Ó jẹ́ arọ, gbàgbọ́, wàá rìn. Ìṣòro kíṣòro, àjàgàkájàgà tó kò jẹ́ yóò di jíjà lálẹ́ yìí, yóò sì jẹ́ àṣálẹ́ ẹ̀rí rẹ. So ti ṣetán, ọ̀run ṣetán fún ọ pẹ̀lú Bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ nítorí pé a mọ̀ wípé Kristi ó ti mú gbogbo ègún kúrò pátápátá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà Olúwa, gbàdúrà wípé kí ẹ já àjàgà ègún nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo àjàgà ọ̀tá, ẹ mú gbogbo rẹ̀ kúrò ní orúkọ Jésù. Bí ẹ ti ṣe dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ wo àìsàn wọn sàn, ẹ la ojú àwọn afọ́jú, ẹ jẹ́ kí adití gbọ́ràn, ẹ jẹ́ kí arọ kó dìde kó rìn, ẹ jẹ́ kí ohun gbogbo tó wú kó pòórá nínú àgọ́ ara wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí gẹ̀gẹ́ ọrùn yẹn kó di mímú kúrò báyìí. Gbogbo ìjìyà ìdálóró láti ọwọ́ ọ̀tá, Olúwa, mo gbàdúrà, gbogbo àìsàn, gbogbo ìjìyà, gbogbo ìdálóró kó di mímú kúrò lórúkọ Jésù. Àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni, àwọn ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, àìsàn, wàhálà, ìdààmú nínú ayé ẹnikẹ́ni níbikíbi, ẹ mú gbogbo rẹ̀ kúrò ní orúkọ Jésù. Àrùn tàbí àìsàn tí wọ́n pè ní kògbóògùn, mo pàṣẹ fún ọ, gba ìmúláradá nísinsìnyí lórúkọ Jésù. Ní ibi gbogbo nísinsìnyí, Olúwa, ẹ fi ara yín hàn, ẹ fi agbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn ní ibi gbogbo, ní ibi tá a péjọpọ̀ sí yìí, níbi gbogbo lóde. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti ṣe é. A ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀run wá, a ti fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wa. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Olúwa ti ṣe, yẹ ara rẹ wò, wàá rí iṣẹ́ ìyanu rẹ níbẹ̀.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, Ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi o, Olúwa.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.